Aláròye máa wí o.
Owó tẹ méjì nínú àwọn ajínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó kéré tán, méjì nínú àwọn afurasí agbésùnmọ̀mí àti ajínigbé tó ń da àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú ti wà látìmọ́lé àwọn agbófinró báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Ọláyinka Àyànládé, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi ránṣẹ́ sáwọn oníròyìn nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn afurasí ọ̀daràn méjèèjì tí wọ́n mú lásìkò ọ̀tọ̀ọ̀tọ̀ àti ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ yìí la gbọ́ pé wọ́n wà nídìí díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé káàkiri ìpínlẹ̀ náà. Orúkọ àwọn afurasí tọ́wọ́ bá ọ̀hún ní Táyé Ádámù àti Muhammadu Abubakar. Àwọn méjèèjì ni wọ́n sì jẹ́wọ́ pé ọmọ ikọ̀ ajínigbé làwọn. Gẹ́gẹ́ bí DSP Àyànládé ṣe fìdí ẹ̀ múlẹ̀, ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2026 yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ Táyé lọ́nà Ìkòyí Ilé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn kan ló ta wá lólobó pé àwọn rí afurasí ajínigbé kan lágbègbè náà pẹ̀lú ìbọn àtàwọn nǹkan èèlò ìjà lọ́wọ́ rẹ̀. Ìyẹn ló mú káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí í dọdẹ rẹ̀ kiri àgbègbè yẹn. Nílùú Ìlújù nítòsí Ògbómọ̀ṣọ́ ni wọ́n sì ti rí i mú nígbẹ̀yìn. Nígbà tí ọwọ́ sì tẹ̀ ẹ́ lóòótọ́, ìbọn AK-47 ni wọ́n kà mọ́ ọn lọ́wọ́. Ó jẹ́wọ́ pé ajínigbé lòun, òun sì wà lára àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń jí àwọn èèyàn gbé gbowó lágbègbè Ògbómọ̀ṣọ́. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ mú Muhammad Abubakar. Ìbọn AK-47 ni wọ́n bá lọ́wọ́ òun náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn. Gẹ́gẹ́ bí alūkkóró àwọn ọlọ́pàá ṣe ṣàlàyé, àwọn tó pàtàkì ètò ààbò lágbègbè yẹn ni wọ́n ṣàkíyèsí àwọn afurasí agbésùnmọ̀mí mẹ́ta lágbègbè náà pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró míì lọ́wọ́. DPO tẹ̀sán ọlọ́pàá Ìkòyí Ilé ló kó àwọn ọlọ́pàá sòdí láti wá àwọn afurasí ọ̀daràn yẹn káàkiri inú aginjù igbó àgbègbè yẹn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn fìjìláńtẹ́. Ọwọ́ tẹ Abubakar pẹ̀lú ìbọn àti ọta rẹ̀, ìwádìí sì ti ń tẹ̀síwájú láti rí àwọn yòókù tó sá lọ mú. Nígbà tó ń kan sáárá sí àwọn aráàlú fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, DSP Àyànládé sọ pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú ló jẹ́ kí àṣeyọrí ọ̀hún ṣeé ṣe, ó sì rọ̀ wọ́n láti túbọ̀ máa ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá nípa fífi olóbó àti ìsọfúnni ránṣẹ́ sí wọn lásìkò tí wọ́n bá kẹ́ẹ́fín ọ̀bàyéjẹ́ èyíkéyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.